Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ìròyìn míì náà ni a tún mú wá fún yín láti iléeṣẹ́ Otasansan TV lórí YouTube gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹni tó ti fi ìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ abẹ́sìnkáwọ́ fún ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, ìyẹn Reno Omokri, tó tún jẹ́ ẹni tó máa ń sọ̀rọ̀ ní orí íńtánẹ́ẹ̀tì, lórí ẹ̀rọ ayélujára, lórí ètò òṣèlú àti ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tó fi òkè òkun ṣe ibùgbé. Ó ti nàka àléébù, ó ti nàka ìdúnkokò sí ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi. Ó ní Peter Obi pé ó ń dúnkokò mọ́ òun, pé ó sì ń lépa ẹ̀mí òun. Látàrí kíni? Ó ní látàrí ọ̀rọ̀ tí òun sọ tó jáde, tó ń sọ lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu Labour, lẹ́nu tó jẹ́ olùdíje ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, wípé Peter Obi ó pe ara rẹ̀ ní ẹ̀ẹ́dẹ́, ó pe ara rẹ̀ ní ẹni tó ní bàálù, ṣùgbọ́n tó ṣàpèjúwe àwọn olùdíje sí ipò ààrẹ míì gẹ́gẹ́ bí dẹ́rẹ́bà lásán tó jẹ́ pé kò síbi tí wọ́n lọ, pé anytime òun ni ohun tó ń jẹ́ ẹni tó ní ọkọ̀ ló lè já wọn jùlẹ̀, wípé wọn ò níbi tí wọ́n ń lọ. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ti Instagram, èyí tó jẹ́ ti Reno Omokri, ó ní ó ti fi ọ̀rọ̀ náà léde. Kódà èdè òyìnbó ló sọ. Ẹ jẹ́ kí a kà á bí ó ṣe kọ ọ̀rọ̀ náà sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé. Ó kọ báyìí wípé, "What exactly did I say? I said Peter Obi was wrong to describe himself as a pilot and other presidential candidates as mere drivers and substitute players. This is why they are threatening my life. If I was in Nigeria, they would have sent unknown gunmen after me. Now, I imagine if Rabiu Kwankwaso had described himself a pilot and other presidential candidates and Peter Obi in particular as mere drivers, what will they do? I reported their threats to my life to Peter Obi directly. He did nothing. These threats are becoming too much. My life is at risk. If anything happens to me, my wife, my children, and my siblings, the world should hold Peter Obi responsible. He raised a body of intolerant and violent Obidients who just want to replace Buhari's tyranny with theirs." Ẹni ẹ̀yin náà wo bó ṣe kọ ọ̀rọ̀ yẹn. Ó ń sọ fún gbogbo àgbáyé wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí òun, ìyàwó òun, ọmọ òun tàbí àwọn tó jẹ́ ẹbí òun o, pé Peter Obi ò ní kí wọ́n lọ mú di, pé ó ṣeéṣe kó jẹ́ pé òun ni ó fà á. Gbọ́nmi sí omi ò tó láàrin Reno Omokri àti Peter Obi, ó ti wá ń di eléyìí tí ó ti ń kọjá etí ọmọ Nàìjíríà tí wọ́n lè máa fojú lásán wò báyìí. Àwọn bóyá nǹkan kan mi wà láàrin Peter Obi àti ọkùnrin tí à ń sọ yìí ni Reno Omokri, kò sẹ́ni tí ó lè sọ o. Ṣùgbọ́n èyí tá a tún gbọ́ látẹnu Reno Omokri, òun náà ni a tún mú wá fún yín yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV. Bí nǹkan bá ṣe ń lọ o, a máa fi tó yín létí. Ẹ̀yin ṣáà máa follow wa, kẹ́ máa wo àwọn fídíò wa, kẹ́ dẹ̀ máa gbọ́ wa dáadáa, kẹ́ dẹ̀ máa bá ní share rẹ̀, kẹ́ dẹ̀ máa bá ní comment, kó lè bá máa kárí ilé, kó lè bá máa kárí oko. Bí nǹkan bá ṣe ń lọ, àní jẹ́ kí tí yín ó di o. A kú ọdún o,